Àṣàbí Òòṣà, Àṣàbí Òòṣà Part 3. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ fẹ́ part 3 movie yìí, like, subscribe, kẹ́ sì drop orúkọ your favorite actor àti actress in the comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 3 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 2 àti kí ni tí ẹ máa expect ní part 3 sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tí ó dùn tí àwọn àgbààgbà òṣèré kò sì kópa nínú rẹ̀ ní gidi. Ibẹ̀ láti rí Péjú Ògúnmọ́lá, Sunday Ọmọbọ́láńlé, Ọláyínká Abdulrahman, Títílọpẹ́ Àbẹ̀wò, Káyọ̀dé Agboola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Àṣàbí Òòṣà, Ẹ̀dú tí í ṣe ọkọ rẹ̀ àti àwọn fámílì wọn lápapọ̀. Gbogbo àwọn fámílì Ẹ̀dú jẹ́ alágbára tí wọ́n sì máa ń lo agbára yìí bí wọ́n ṣe fẹ́. Àmọ́ nítorí ìwà ibi yìí tí wọ́n ń fi gbogbo ọjọ́ ayé wọn hù kò í jẹ́ kí wọ́n rí ibi jókòó sí. Torí nígbà tí wọ́n bá fẹ́ dá gbogbo àwọn aráàlú lóró, àwọn á wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti lé wọn kúrò ní inú ìlú. Àmọ́ ìlú tí wọ́n ti gbà wọ́n kẹ́yìn tí orúkọ ọba ibẹ̀ ń jẹ́ Ọlásùnbọ̀mí. Ẹ̀dú àti àwọn ọmọ rẹ̀ pa ọmọ Àbẹ̀ní Agbọ́n tí Àbẹ̀ní sì ní òun ó gba ẹ̀san lára wọn. Àmọ́ gbogbo ipá rẹ̀ ni ó sá, agbára rẹ̀ ò ká wọn. Eléyìí fà á tí ó fi lọ bá àbúrò rẹ̀ tí àwọn méjèèjì sì fi dáwọ́ papọ̀ láti gba ẹ̀san lára wọn. Àmọ́ wọ́n tún ń gbìyànjú agbára wọn nígbà tí omi pọ̀ ju ọkà lọ ni wọ́n ní àwọn ò gba ẹ̀san, àmọ́ ó di ọjọ́ mìíràn. Ọ̀rọ̀ ọmọ tí wọ́n pa yìí ni ó fà á tí ọba fi dájọ́ kí wọ́n pa ọmọ Ẹ̀dú yìí náà. Àmọ́ Ẹ̀dú fárígá tí ó sì ń fi wàhálà ṣọwọ́ sí ilé ọba. Eléyìí fà á tí ọba yìí sì fi wá ìdí agbára Ẹ̀dú àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ. Báyìí ni Àṣàbí sì pe ọkọ rẹ̀ Ẹ̀dú pé kí ó jẹ́ kí àwọn kúrò nínú ìlú torí Ọbásùnbọ̀mí ti rí ìdí agbára àwọn. Ogun yìí ni wọ́n jà títí títí tí wọ́n sì fẹ́ sá kúrò nínú ìlú, àmọ́ àwọn aráàlú ti parapọ̀ sí ilé wọn. Wọ́n sì fi ìjà pẹ́ẹ́ta, àmọ́ Ẹ̀dú bá ogun lọ tí ó sì kú ọmọ àti ìyàwó. Ibí yìí ni apá kejì sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kẹta sinimá yìí ni pé ǹjẹ́ Ẹ̀dú kú àbí ṣé Àṣàbí Òòṣà rí yí? Ṣé wọ́n ríbi kúrò ní inú ìlú yìí àbí wọ́n ríbi kúrò? Gbogbo ohun tí a máa retí ní apá kẹta sinimá yìí nìyí. Bákan náà, ẹ máa retí apá kẹta sinimá yìí nínú oṣù yìí sí oṣù tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.